Ìgbé owó làwọn ké táwọn fi wọgbó tí ò dé mọ́. Akánjúwọ́wọ́ ogun ní lọ. Apọ̀ṣẹ̀ṣẹ̀ wọ́wọ́ àwọn nìran oníṣòwò. Bó pápá títí tí mà lówó, irú wọn ní bẹ́lábà tí ń jẹ́ sunsun. Ọ̀rọ̀ ogun owó tí rampart lórí social media yìí wá tó ń àpérò. Òbí àtẹ̀yìn alágbàtọ́ gbàgbàgbà ní kọlọ́rọ̀ ẹ̀yin gan ni mo fẹ́ ké sí. Ẹ wá bá mi fìdílé nǹkan. Ọmọ yóò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè nílẹ̀, ẹ fi gbé ta. Ẹ̀yin òbí àtẹ̀yìn alágbàtọ́, ẹ jẹ́ ká jọ ti bí ìsáná kí èso oògùn. Èló lọ́wọ́ tẹ́ ẹ fi ń ránmọ nílé ìwé tí wọ́n fi ń lo fóònù 500,000, wọ́n ń lo fóònù 1 million? Tẹ́ ẹ wá bí wọ́n léèrè wípé níbo ni wọ́n ti rówó? Àwọn ọmọ 19, 18, 16, 17 years, wọ́n ń gun mọ́tò olówó iyebíye. Kẹ̀rànkẹ́ ẹ bí wọ́n léèrè kẹ́ ẹ mú gbọbẹnu. Thanksgiving òun lẹ́ ń ṣe kiri ní ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí ẹlẹ́sìn mìíràn. Mọ́rẹ́ màlágége ajáwé wòró sọ wọ́n láwọn òbí kan tiẹ̀ ti kóra wọn jọ, association ìyá yahoo ni wọ́n ń pera wọn. Àwọn ìyá òfò abiyamọ bíi abiagba, wọ́n tiẹ̀ tún mówó lọ ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí, wọ́n ń relé adáhùn ṣe. Wọ́n ní ká máa bá wọn ṣàdúrà fọmọ àwọn, ká lè máa rọ́mọ ọlọ́mọ fi sẹ́só, ká tún lè máa rẹ́ ìbólù ní jìbìtì. Ìjọba àpapọ̀, ẹ gbọ́dọ̀ sùn lórí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn ẹbí ọmọ pàpà ńlági pátápátá tí wọ́n fẹ́ bọjọ́ ọ̀la ọmọ wọn jẹ́ ní ká ẹ kó sínú ságo. Àwọn òbí ọ̀lẹ́ abẹ̀kẹ́ méjèèjì kángun gbẹ́ torí ẹwẹ́ ẹlẹ́wẹ́, àwọn òpònú ayérada aláìlérò. Ọlọ́run ọba mi ló lówó lọ́wọ́ èṣù kọ́. Kò sóhun tọ́lọ́run ọba mi ò lè ṣe, àmọ́ èyí tí ò ní ṣe fẹ́ẹ̀yàn ló pọ̀. Ó ti sọ nínú ìwé mímọ́ wípé mi ò ṣàánú fẹ́ni tẹ́mi fẹ́ ṣàánú fún. Ó lè mi Ọlọ́run ọba, èmi ni mo kan owó fẹ́ni tó bá ṣoògùn owó láyé. Ẹni tọ́lọ́run ọba mi ò bá kówó mọ́ láyé, tírú wọn bá ṣoògùn owó láyé, irú èèyàn bẹ́ẹ̀ lẹ́kù tàbí kó ya wèrè, kó ya dìgbòlugi. Ẹni ó bá ṣoògùn owó tó bá lówó o, àkọọ́lẹ̀ ti wà fúnrú ẹni bẹ́ẹ̀. Ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí ń kọ mí lóminú. Mo wo sàkún ọjọ́ ọ̀la wa, ẹ̀rù ń bà mí fáwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn. Ẹ wo orí ikú tó pa Tímọ́tì nífẹ̀ẹ́ lọ́jọ́ sí. Ògúnná gbòǹgbòǹgbò òdílé kan ní ayé sì gbé sọ sínú omi. Tó bá ṣòro fàdájọ́ ayé láti dájọ́ bó ṣe tó, kò ní ṣòro fọba mi òkè tó lè tẹ́jú ẹ̀dá lókè. Mélòó lọ́jọ́ orí Wàlíìsì Aládẹ́ìdé, Abdulgafar Lukmanu àti Mustakimu Balógun? Àwọn ọmọ 17, 19, 20 years ni. Ìṣẹ̀lẹ̀ kàyéfì tó ṣẹlẹ̀ lógùn State ní kòpẹ́kòpẹ́, wọ́n sì láwọn òbí wọn kó ìyá àti bàbá àtàlágbàtọ́ wọn wípé kí ni wọ́n ń wò tọmọ tí wọ́n fi ya bóòrán ọ̀dájú apamọ́lẹ́kúnjayé. Ká ní wọ́n jẹ lọ ní àìmọye ọmọ obìnrin tí wọ́n bá tún fowó ọwọ́ wọn ṣẹ̀mí wọn ló fò dànù. Ta ló bírú wọn? Ẹ wádìí àwọn òbí wọn fínífíní. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ̀yin babaláwo, gbogbo ẹ̀yin olóògbò ní pátápátá, ẹ̀ súnmọ́ bí ẹ wá gbọ́ mi. Púpọ̀ ọ̀rọ̀ yìí ọ̀dọ̀ yín ló ti wá wá o. Ẹ wá bi mí léèrè wípé kí nìdí ẹ̀. Gbogbo wa la mọ̀ wípé fífi ní ṣòwò, Ọlọ́run ọba mi ò fẹ́. Pípani nípakúpa, ilé ẹjọ́ gan tó lòdì sí. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ àtẹlẹ́sìn àbáláyé, ntẹ̀yìn gan dá nínú ọ̀rọ̀ yìí ló pọ̀. Kánìkan nínú àwọn ọmọ yín, òun làwọn ọmọ tí wọ́n lò tí wọ́n fi ṣẹ́ṣọ́ owó. Tẹ́ ẹ bá ṣòfò ọmọ, tí iná ọmọ bá jó yín, ẹ bá rí bí ti rí lára abiyamọ. Ẹ wọ àwọn ọmọ tí wọ́n ṣẹ̀mí wọn ló fò dànù. Ẹ wo iye abiyamọ tó ti kàgbákò. Arífá ńlá jogún ọkùnrin ogun, ọba ìgbóni ìgbà ìwáṣẹ̀ nílé Ifẹ̀, sáré ká ẹ wá gbọ́ mi. Ẹ lọ bá gbogbo àwọn awo àtàwọn àgbààgbà àwòrò ṣàṣà ṣe mítìnì nílẹ̀ Yorùbá kí wọ́n lọ wá gbọ́dẹ́kun kí pani nípakúpa àwọn ọmọbìnrin wa kó di nígbónígbó ńlá ń gbóhùn sókòdì. Bàbá Yẹmí Ẹlẹ́bùrú bọ̀ o, àràbà ní gbogbo Òṣogbo pátápátá, bàbá ẹ̀yìn dà, ẹ sáré ká ẹ wá gbọ́ mi. Ìṣẹ̀ṣẹ̀ ti dojú dí, ó ti bàjẹ́ tán pátápátá. Ẹ jẹ́ ká tètè wá nǹkan ṣe sí i. Gbogbo ẹ̀yin pásítọ̀ èké àtẹ̀yìn àáfàá oníwà ìbàjẹ́ tẹ̀ ń fògùn owó lọ àwọn ọmọ kéékèèké tí wọ́n àti ìjálẹ́nu ọmú, ẹ̀ sì ronú ọjọ́ ọ̀la wa. Ìpani nípa.
Púpa àwọn obìnrin wa ó ti wá bù àyà. Bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́lẹ̀ ní gbọ́. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí, mo fà yín sí ni mo fẹ́ kẹ́ ẹ yá mi létí inú. Gbogbo àwọn ọ̀dọ́ tówó wọn ò mọ̀, yálà wọ́n ṣe yahoo àbí wọ́n ṣe yahoo plus ni, gbogbo wọn pátápátá ni mo fẹ́ kẹ́ ẹ bá wa sọ sí gbàgà, káwọn tó ti nírú èrò bẹ́ẹ̀ kí wọ́n lọ sìnmẹ̀dọ̀gbà. Kìràkìtà kọ́ lọ́wọ́, Ọlọ́run ọba mi ní fúnni. Bó tilẹ̀ wù ká lówó òwútọ́ láyé o, bó bá pẹ́ títí tí ẹ̀dá ó kẹrù kòtò. Ẹ ṣe jẹ́ rántí àtúbọ̀tán. Kíjọba orílẹ̀-èdè yìí, ẹ wáṣẹ́ gidi, ẹ ṣàmójútó àwọn èwe wa, kọjọ́ ọ̀la Nàìjíríà yìí ó lè dùn wò. Òótọ́ rò ní pé ká má sọ̀hún, ká má sọ̀rọ̀, ká má ta síjọba nìkan léwu ìtàyé fẹ́ gbọ́. Tá a bá sọ tiwọn tí wọ́n ń ṣe fún wọn, wá ní ká mórí wá ká tún fọrùn lẹ̀. Tọ̀tún tòsì lọ́wọ́jà Ṣàngó. Èmi àyànfẹ́ ọmọ Adékúnlé Òjò, mi ò mẹ́ni ọ̀wọ̀ rárá. Tẹ́ ẹ bá ṣe rere, ń ó fọn rere kó wá yín sétí mùtúmùwà. Tẹ́ ẹ bá tún kù díẹ̀ káàtó, màá tún já yín ní kòbókó ìmọ̀ràn lọ́dọ̀ tèmi. Ògúlùtù ọ̀rọ̀ ni mí, arẹ́lùdù níbi ó bá wù. Àyànfẹ́ Adékúnlé o, mo tún fọ́ká sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bí wọ́n bá wá bí yín léèrè wípé ta ló kọrin ewì sétí ẹ̀yin, ẹ sọ fún wọn wípé ọmọ Adékúnlé ni. Àyànfẹ́ lórúkọ tẹ́mi jẹ́ o, Mọ̀nsúrù oníkòbókó ìmọ̀ràn.